Ṣó ya wèrè ni?
Ṣé question ni kí n dẹ̀ dá?
Kí ló tó fi máa wọnú yàrá mi tó fi máa jí gold chain tí daddy rà fún mi as birthday gift?
Kí ló ṣẹlẹ̀ gangan náà? Point of correction, you calm down now. I no thief your gold chain. Mo mú ni mo lè lọ fi gbọ́ ọ̀nà tún níta ní máa dá padà.
Wait, are you for real?
English náà ni gbogbo ìwé la you for ṣé mo jọ àbíyá bèbí sókè.
Ṣé o ya wèrè ni? Ó dẹ̀ wọnú yàrá mi ó lọ jí gold chain. Irú ẹ̀sìn wo ló ní? Àjọ wà nù mẹ́, àjọ wà nù set.
What's wrong with you?
Daddy, ẹ máa wo fìrè, ó ní gut, ó wọnú yàrá mi, ó jí gold chain Sarah fún mi as birthday gift, ó tún wá ń lò ògójú fún mi, ó ń pariwo bí ìbàyí pé òun yà ni.
Ẹ agbọ́ra kò sọ̀nà.
Ah.
Oh, ọmọ kan, ìwọ máa lọ sínú yàrá ẹ̀. Don't worry, I will make it up to you.
Go back to your room nìyẹn. Ah, yes, go back, go sleep.
Boss family. Boss family.
You say what?
Boss family.
I go lie for you.
Boss.